Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ìjókòó ti rí Ọlọ́run. Àti ìrí ìkọ̀kan aṣẹ̀ṣẹ̀ fún ẹ̀ ń bọ̀ lápò ni kò ní máa yẹ wá, kò ní yẹ̀ lẹ́ẹ̀lẹ́ lágbára Ọlọ́run. Ọláníyà fọ̀dá ti ọmọ ni wọ́n ṣọjọ́ ẹ̀yẹ lọ́jọ́ tó. Ẹ jẹ́ ká fi àkókò ìjókòó nígbà tí máa fi àkókò yìí máa recognize the most wonderful people in our midst, especially ọ̀gá pátápátá káfàtà, Alhaji Wasiu Alabi Pasuma, aka Ọ̀gá Ńlá wà Rápá Sáwẹ́ngà of music wà gbogbo pé kí àwa Arsenal ló máa ń ra ọmọ, a máa tẹ̀lé àwa tà tòmíṣẹ́ tó máa wọ̀ lórí stage kí àwọn ìpele tó kàn nísìnyí. Ẹ jọ, ẹ fún ọkọ àti ìyàwó ní ààyè, ẹ jẹ́ kí wọ́n jókòó. Gbogbo fọ́tò mo check Facebook sí nǹkan tó ti wà bẹ́ẹ̀ kì í ṣe kékeré. Mọ́mí mò ń kí yín àti létí bàbá kàlí kí n wá ẹni èlò lẹ́fẹ̀ẹ́ fún mi 150 ní ilé ìgbà sí ojú pọ̀. DJ Gold, thank you very much. DJ Boxer ṣoṣo àti wà ókè níbi tó wà èèyàn ní DJ Gold. Ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ kí.
Àti àwọn tá a ti kí nígbà nìkáyìí o, àtàwọn tó wọlé nísìn nígbà reception o, gbogbo yín la kí. A máa máa kí yín díẹ̀ díẹ̀ torí tá a bá dedicate time àti kí yín, a máa fi gbogbo èyí kíyàn. Ẹ ti pọ̀ jù. Àwọn kan wà tó rò bóyá torí káwọn bá spray 50 50 naira ni wọ́n fẹ́ máa ṣakọ. Àwọn bíi bọ̀dà Fẹ́mi Adébáyọ̀, àwọn owó tó ti expire tí ò ní NAFDAC number, ẹ má dà mí lóhùn mọ́ mi. Àwọn owó ò ní NAFDAC number, òun ló wá ná, ó wà fẹ́ máa ṣakọ sí mi. Níbo ló wà nígbà táwọn èèyàn náà 500, 1,000.
Aláàjì, ìyàwó ẹ̀ ni, àmọ́ ìyàwó tó lọ́jọ́ iwájú ni, tó mọjọ́ iwájú, tó mọ tó máa padà ṣẹlẹ̀.
Aláàjì, ìyàwó ẹ̀ ní ó ti fẹ́ kókó ní kó lówó.
Aláàjì, ẹjẹ́ ń sòótọ́ ọ̀rọ̀, Ọ̀yọ́ ní Sanyẹ̀rì ti wá. Ó lọ́dọ̀ ọmọlọ́mọ mọ́bì kan ìdílé àṣírí ó tú. Ó jẹ mọ́mọ́ tí náà méjì. Ẹ ṣe gan-an dídé lórí.
Ọ̀rẹ́ mi alálùbárí ayé.
Kúkú dá òkú nítọ́jú ilẹ̀ mọ́lẹ̀ bó ṣe máa jẹ́ fún ènìyàn lágbára Ọlọ́run.
Everybody give me an N. Máa wò kúnnú. Hẹ́ẹ̀lì wọ́n fẹ́ lè gbé wíìgì ọmọ yẹn mi. Everybody give me an N. Everybody give me an A. Everybody give me an H. Allah! Congratulations. Wọ́n ní ọmọ kékeré kan wà bí ó fẹ́ kẹ́ ìwé òǹdà.
Wọ́n tó ka ewì yẹn nísìnyí, ewì kan la wá tàbí wedding la wá ṣe.
Ìgbà yìí ti dára ọdún, Olúwa ti fẹ́. Ìgbà yìí ti dára ọdún, Olúwa ti fẹ́.
Appreciate all your efforts. You're wonderful. You're one in a million.
Sanyẹ̀rì ń blush ṣá.
I love you so much.
Nígbà tí mo lọ nìyẹn, kí sì yẹn gangan la fẹ́.
Sàásán akú oríire ní.
Abájọ lọ́jọ́ tẹ̀mí àti Sanyẹ̀rì ṣeré kan báyìí tí mo ṣèyàwó ẹ̀nú ẹ̀ tí mo fẹ́ ọ̀gbìn ẹ̀, ó ní súnmọ́.
Sàásán.
Àṣẹ ilẹ̀ fà.
Èmi orúkọ tí mo fún nìyẹn. Sàásán. Ẹ mọ̀ pé Sir James wà. Sàásán yẹ̀rì. Sàásán.
Watching our videos, and importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And if you have a big show coming up, any event, you can call us, we're going to come. If any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see there, we are always there, we are everywhere. Importantly, don't forget, just subscribe. And how to subscribe is so simple. There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.